Ṣọ́ni bá rìn, ṣọ́ni bá rẹ́, tó bá ń gbọ́ ṣọ́ni bá rẹ́. Orúkọ nìkan kọ́ o, ọmọ ìkìlọ̀ ni. Tó bá ń bá yànrìn tí ó bá ti ṣòtítọ́, ṣọ́ni bá rìn lórí ìta abẹ́ ó léwu. Ọ̀rí torí alákòóbá láàyè kì í kó bá gi. Wàláhì kò ní kó bọ́pẹ̀, akóbáyàn náà ni. Tó bá ń bá yọ̀rìn tí ó bá ti ṣòtítọ́, ṣọ́ni bá rìn lórí ìta abẹ́ ó léwu. Akí Ọlọ́run akánàbí wa Muhammad sallallahu alaihi wasallam, ìkẹ́ Ọlọ́run la Ọlọ́run orí ajẹ́jẹ́ tó rìn. Ọlọ́run àfitítóbi rẹ̀ bẹ̀ ọ́, àfi àìníkú láíláyè rẹ̀ bẹ̀ ọ́ Ọlọ́run, látòrí ànàbí àwọn adáadáa àwọn sọ̀hábà rẹ̀. Ọlọ́run ìkẹ́ rẹ̀ nípa nǹkan gbogbo ìwọ̀n Ọlọ́run. La hawla wala quwwata illa billahi al-azim. La hawla wala quwwata illa billahi al-azim. Gbogbo wọn àfọwà tí wọ́n ti lọ́wọ́ àkẹ́ wọn tó ń ṣẹ́kù náà fọwọ́jà tí wọ́n lè wọ́n pọ̀ Ọlọ́run. Akí ó gbẹ̀yìn bàbá wa sí kí ó gbẹ̀yìn ìyá wa lálùbáríkà. Ẹ̀yin lórí ire tẹ dúró tán, tẹ sì nífẹ̀ẹ́ òdodo. Gbogbo yín la kí Ọlọ́run jó bàjẹ́ fún yín lágbára Ọlọ́run. Dáadáa kó wá ò ní bàjẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè, gbogbo yín náà la kí o. Ẹ kú ìfọmọ ènìyàn ṣe, ẹ kú ìjẹ́ ní ire, ẹ kú ìjẹ́ èèyàn ire. Ẹ rí i pé orin kan mo fi wọlé dìde nìkan, ó ń sọ pé ah, àfáàlì òun kọ fújì. Ìgbà tí mo lùlù sí, ó lọ nà, orin ọgbọ́n sì ni. Àní ṣọ́ni bá rìn, ṣọ́ni bá rẹ, tó bá ń gbọ́ ṣọ́ni bá rẹ. Orúkọ nìkan kọ́ o, ọmọ ìkìlọ̀ ni. Tó bá ń bá yọ̀rìn tí ó bá ti ṣòtítọ́, ṣọ́ni bá rìn lórí ta abẹ́ ó léwu. Ọ̀rí ṣọlá kò bá láàyè kì í kó bá gi, kò ní kó bọ́pẹ̀, akóbáyàn náà ni. Tó bá báyọ̀rìn tí ó bá ti sòtítọ́, ṣọ́ni bá rìn lórí ìta abẹ́ ó léwu. Bàbá oníkọ́kọ́, ṣé ó ṣe mistake ní àbí báwo? Torí ọ̀rọ̀ yẹn ò yé mi, ìbéèrè sì nìyí, wọ́n ní kì í fàjà. Ọlọ́run pa aláṣẹ nínú Alukuran, fasalu ahla dhikr in kuntum la ta'lamun. Béèrè ohun tí ò bá ti yé ẹ, ohun tí ò bá mọ̀ béèrè. Ìbéèrè sì ní ilé ọ̀dọ̀ àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, wọ́n ní kì í fàjà. Ẹ gbọ́, wọ́n ní ṣe kí ni, wọ́n ní kì í fàjà. Bàbá oníkọ́kọ́, ṣé àpadà sí ibú ló bá ẹ débẹ̀ ni, àbí o mọ̀ mọ̀ fẹ́ ya, o mọ̀ fẹ́ ṣe aburú tó fẹ́ ṣe, torí pé ìwà aburú tó fi ń ròyìn yẹn pálá burú nìyẹn, ṣé o mọ̀ fẹ́ máa wà aburú yẹn ni? Wọ́n ń pè é lólè òun gbọ́mọ ẹran jó. Bàbá oníkọ́kọ́, ó yẹ gbogbo èèyàn, kò yẹ kí wọ́n máa sọ̀rọ̀ wípé lẹ́gbájá kan àbòsí ló tì wọ́n wó, àbòsí ló pa wọ́n run, àbòsí ló ṣe kíní, àwọn wọn alábòsí tó tó ẹ. Bàbá oníkọ́kọ́, ẹ so ìwọ rí sí gẹ́gẹ́ bí wípé àáfàá Saheed Shittu wípé aláburú ni, àbí ó dẹ̀ yẹnu láti sọ bẹ́ẹ̀ pé aláburú ni? Ẹ ó yẹ ẹnu ẹ láti sọ wípé aláburú ni. Ẹ ṣé ó gbàgbé wípé gbogbo ohun tẹ́ ń pé ẹni aláburú lẹ́nìí ẹjọ́ ṣé ń gbà yẹn ni? Videos tí àwọn ẹni bíbí tí yín tó wà lábẹ́ yín tẹjọ́ ń ṣòṣì kiri bí ẹran tó ṣẹ́ níwo, tó ń gbé jáde, tó ń kọ́ sí jáde nígbà yẹn lọ́hùn, àwọn tẹ like and love sọ́ndà àwọn fídíò yẹn ni. Ìwọ fún rẹ náà ó ṣe nígbà tí bí ìgbà tí ẹ kí ni máa pè é, ó ṣe ló papò nígbà náà lọ́hùn. Nígbà tó wọn fẹ́ ló ń nulẹ̀ kiri bí ẹdìyẹ aládìẹ ẹ̀bọ́kọ̀, wọn fẹ́ ló ń ṣàlẹ̀ kiri, òun ṣàlẹ̀ kiri jẹ, òun ṣàlẹ̀ jẹ kiri, ẹni tí ó láyọ̀ ọkàn, òun ṣàlẹ̀ jẹ kiri nígbà náà. Ebi tó ń pa ẹ ló gbé ẹdẹ bẹ́ẹ̀ gbà yẹn ni, àbí kí ni ká ti pè é? Àbóníkọ́kọ́, ó wá ń sun rárá, òun dáwákà bí ẹni tó ń ṣe ìdárò, tó ń ṣe ìdárò òkú. Nígbà tó wà ní lágbájá wá ń bí ẹnìkan ló kú yìí, wá bá a sun rárá fún wọn kó ètò ẹni tó kú wákàyè gan àwọn tá a máa gbé sí. So ó gbogbo èèyàn wá ń sọ̀rọ̀, àbóníkọ́kọ́ wọn náà lè sọ̀rọ̀. Ah, aláburú ńlá gbà nìyẹn o, pẹ̀lú pé ó tiẹ̀ lè sọ̀rọ̀ yẹn pé.
Ìwọ ń sọ pé ẹ kíní kan ló tì wọ́n ṣubú, àbòsí. Àwọn wo làbòsí tí àwọn wo làbòsí parun, àwọn wo làbòsí tì ṣubú? Ó ṣe rí sí wípé Àfáà Saheed lé ní aláburú ni. Nígbàtẹ̀jọ́ ń jẹ tó ń dùn tó ń dán, aláburú kan gbà yẹn. Nígbàtí ọ̀pọ̀lọpọ̀ àtàwọn èèyàn yín tẹ́ ní ìdùnnà lọ́wọ́ ẹni yìí, kì í ṣe aláburú gbà yẹn. Nígbàtí ẹni yìí ń gbé yín wá sórí Save Your Soul TV lórí Facebook yìí, nígbà yẹn kì bá iṣẹ́ láburú. Ìgbà yẹn ẹ mọ̀ wípé ó bèèbú, ìgbà yẹn ẹ mọ̀ pé ní ṣe pé, ìgbà yẹn ẹ ò mọ̀ wípé alábòsí ni àbúrò kọ̀kọ́. Nígbà tí o tí wọ́n fún rẹ̀ náà, gẹ́gẹ́ bá ṣe gbọ́ lórí Facebook táwọn èèyàn tó sọ, torí mi ò débẹ̀, ohun tí bá sì gbọ́ máa ní pé mo gbọ́ ni. Nígbà tá a gbọ́ lórí Facebook, tá a gbọ́ títí ò fi di, ṣé o mọ̀ pé ohun tó gbé ẹ sunkún bí egbére nìyẹn? Yọ́n tí wọ́n á kọ́ mọ̀ ẹ́ láyé pé wọ́n fẹ́ mọ̀ ẹ́ pé wọ́n ló ń pè ní àbọ̀ ní kọ̀kọ́, yọ́n tó sunkún yẹn, mo fi mọ̀ ẹ́, mo fi dẹ́ mọ̀ dáadáa. Wọ́n ti máa ń sọ̀rọ̀ ẹ̀wọ̀n tí mo kà ọ̀rọ̀ ẹkún, ṣùgbọ́n ìgbà tó wá fi sunkún bí egbére lórí íńtánẹ́ẹ̀tì, mo fún àpàdà pé tán pè bẹ́ẹ̀ rí. Nígbà náà lọ́hùn, ẹjọ́ ń jókòó tó ń ṣe fídíò yẹn gbà yẹn ni ẹ àṣẹ ìgbà yẹn èmi ló pa ẹ́ débẹ̀. Alájẹfẹ́ nínú ilẹ̀ bí ẹdìyẹ, àbí ó jẹun tó fáwo, báwo ni fẹ́ jẹ ìmí àfibiṣẹ́ olórí ẹ̀dá? Ó mọ̀ ikú gbogbo àfibiṣẹ́ olóore láyé, ìyà ló máa jẹkú ni. Gbogbo ẹni tó bá ti fi bí sú olóore ẹ̀ láyé, irú wọn wọ́n rí ọ̀nà Ọlọ́run. Gbogbo ẹni tó bá ti fi bí sú olóore ẹ̀, pé ó fi bí sú olóore ẹni tó ṣoore fún ẹ, ó wá gẹ́gẹ́ bí ẹ̀gbin orí, bí gẹ́gẹ́ bí ẹni tó yẹ kò ṣe súnmọ́ orí. Nígbà tó tí òjò tí Allahu Akbar, nígbà tó ń pagún àwòdì bàrà ń bẹ̀, àwòdì ẹ̀ bá ẹ rà àbóníkọ́kọ́, àbí bàbá káyọ̀ bá sọ bá wí bá lọ bá gbọ́n náà wà bú sẹ́kún, wà máa ké bí ẹni tó gbẹ̀lé lọ́wọ́ ẹ̀. Tó bá ti ẹ̀yìn jẹ́ gbogbo èèyàn kọ́ gbọ́n èèyàn máa sọ̀rọ̀ pé aláburú ni, kò máa dáa. Ó lè gbà wọn inú àwọn èèyàn kan kó gbá abẹ́ náà bọ́ ní kọ́kọ́ ẹjọ́ ṣe ni àwọn fídíò, àbí ṣé ká máa kọ́ àwọn fídíò jáde ni? Ṣé ká bẹ́ẹ̀ máa kọ́ tàwọn fídíò tẹ̀yọ̀ ṣe ń gbà yẹn, ká bẹ́ẹ̀ máa kú gbò jáde? Àwọn kò fẹ́ ṣe aburú tẹ̀yìn ṣe ni, orí ibú tẹ̀yìn ṣe, àwọn òfin máa ṣe ni. Ó mọ̀ pé ẹnu ẹ̀yìn òfin wa lọ́fùn mọ́ṣá, ó mọ̀, ó mọ̀ àbí ó mọ̀ tí ó wá ń sọ̀rọ̀, wọ́n wá ń sọ̀rọ̀ sí àbúrò kọ́kọ́. Ohun tí wọ́n wá ń sọ lẹ́ni àti wà àtàwọn èèyàn ẹ pẹ́lú yìí ṣe lánàá, ọmọ yìí tẹ́ gbé sábẹ́ ń ṣe jù bẹ́ẹ̀ lọ lẹ́ni Ahmed àwa rèé tẹ́lábòsí ni wá. Ẹ̀sùn bàbá kan ní ogun bàbá yẹn tí mo bú rí, mi ò sì ní bí wọ́n ti fi ṣílẹ̀ lọ́wọ́ bá mi wọ̀. Ẹ̀sùn ẹnìkan láàárín àwọn bàbá yẹn tẹ́lẹ̀ mi tí mi bú tẹ́mi bú rí, ẹ lè rí kémi bú wọn. Abóníkọ́kọ́ ìwọ́n ń sọ ń gbà yẹn pé ìwọ́n sọ pé ní onígbóyè lẹ́yìn sọ́n sí pé ní ìwọ̀n mọ́ kéwú. Ẹ̀yin tẹ́ mọ́ kéwú tẹ̀sán wà lọ́dọ̀ ẹni yìí gbà náà, ǹjẹ́ ṣe wá ǹjẹ́ rí gbà lọ́wọ́ ẹ̀? Ńgbà tẹ̀ ní ìwà sọ pé òun ò lo òṣùlùbù yẹn mọ́, tí òun ò òṣùlùbù yẹn o, àwọn ò lo àṣẹ òṣùlùbù 1990 làwọn ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn ò lo mọ́. Ṣe ìgbà yẹn lẹ sọ́dọ̀ ta, ìgbà yẹn lẹ gẹ́gẹ́ bí ẹni àìjírí, ẹni àìjíkò, torí pé ẹ̀yin máa ń fi ẹ̀sìn purọ́, ẹ sì máa ń hùwà jàǹdùkú lórúkọ ẹ̀sìn, ẹ máa ń hùwà ibi lórúkọ ẹ̀sìn. Àbóníkọ́kọ́ béèyàn bá ṣaburú lẹ́sọ́ pé kò ń ṣe lára yín, tẹ́ṣì mọ́ ara yín, ẹ máa drag ẹni yẹn ni. Ṣùgbọ́n tó bá yẹ pé aburú, tó bá yẹ pé ara yín kan ló pa èèyàn, kódà kó pa èèyàn, gbogbo ọ̀nà lẹ́wàá láti fi kọ́ba ẹni yẹn, torí pé aláburú jọ kan náà jọ ní gbogbo yín. Àbóníkọ́kọ́ torí pé kí ni o, aláburú kan ní gbogbo yín. Nígbà tí wọ́n rántí, nígbà tí ọ̀rẹ́ bàbá wa Sheikh Muhyiddin Ajani Bello, tọ́lẹ̀ bàbá wa yẹn ṣẹlẹ̀ ńgbà náà pẹ̀lú Àfà Saheed Shittu nígbà náà lọ́hùn, èmi gẹ́gẹ́ bí ẹnìkan nínú òdùn sí, mo lè ṣe fídíò Àfà Saheed, ah, nìkan tó ṣe yóò dáa o nígbà náà lọ́hùn, pé kò yẹ kó lọ tó bẹ́ẹ̀ yẹn. Mo sọ ńgbà náà, ẹ mo sọ ní kiri o, mo sọ ńgbà náà, àwọn èèyàn ẹ wọ́n máa dúró tó máa defend Àfà Saheed Shittu ńgbà yẹn mà ní the same video lọ́wọ́ tún gbé jáde ń sìn Láti fi máa blackmail àfá yẹn. Táwa lẹni ìbínú yín, táwa lẹni ibi báyìí, táwa lẹni ibi. Saheed Shittu ò dáa, kì í ṣe èèyàn rẹ̀, èèyàn bú ni, èèyàn kìíní kan ní tẹ́ ń pariwo. Good, bẹ́ẹ̀ ṣe sọ yẹn, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí lóòótọ́? Ẹni tẹ́ ń wí, ó ní orí paare jù yín lọ, ó ní orí paare nínú ẹ̀sìn Islam lè Yorùbá jù yín lọ. Kò sẹ́ni tó rí ẹ bá pé tó wo prógrámù àfáà tó sì rí gbogbo wọn achievement táfà yẹn ti achieve nílẹ̀ Yorùbá àyà lórí Facebook yìí náà, tó máa ní wípé ẹni kì í ṣẹni re. Kò sẹ́ni tó pé tán o, Ọlọ́run ọba nìkan ló pé. Ṣùgbọ́n bàbá ní kọ́kọ́, ẹni tó ń bẹ́ ń ṣe lénìí, tó ń bẹ́ ń ṣe lénìí, kó fura. Àfikẹ́ ni ìyẹn má níṣòro níwọ́ yóò ní sá, nítorí bó ṣe ń ba ṣe lénìí yóò tẹ̀lé kan gbà lọ́wọ́ ẹ̀gàn ni. Aláfẹ́ nínú lẹ̀bi ẹ̀dìyẹ alájẹ ẹ̀bọ̀kọ́, ó jẹun tó gbá àlùbáríkà sálẹ̀ mọ́ lọ́wọ́ ẹ́, ó jẹun títí títí ó tá la ilaha illallah. Ọmọ yá mi, ṣọ́ni bá ní ṣọ́ni bá rẹ̀, tó bá ń gbọ́ ṣọ́ni bá rẹ̀, orúkọ nìkan kọ́ ọmọ ìkìlọ̀ ni. Tó bá ń bá yàn ní tí ó bá ti ṣòtítọ́, ṣọ́ni bá rìn lórí ìta abẹ, ó léwu. Ìwọ ń sọ lẹ́ni wípé ọmọ kan, ọmọ yẹn, ọmọ Ìlọrin ní ẹ̀yẹ èèyàn ẹgbà ẹ̀tọ́ ẹ̀ fún ẹ̀tọ́ olórí ibú ò ló ń pariwo. Dídì ní ààrẹ, ó mọ ìyàtọ̀ láàrin kéèyàn bú èèyàn àti kéèyàn bá ìrúkọ jẹ́. Ó mọ iye tó ẹ́, ó mọ iye wákàbù tó dá tó fi bá tó fi dà nǹkan rú. Ìwọ sọ post ẹ̀kọ́ tó ń post tó wá peaceful rí, tó mú peace wá rí. Ìwọ sọ post ẹ̀kọ́ abẹ́ni kọ́kọ́, ìwọ sọ post ẹ̀kọ́ tó post tẹ́gbẹ́ kì ní yẹn o post ẹ̀, àwọn yẹn wá ń kí ẹ, wọ́n yìn ẹ bí wàhálà, bí wàhálà, bí wàhálà ni. Oníbàbà nìbàdàn náà, ìyẹn náà bí kó máa sọ̀tàn onítàn, àwọn ọ̀tọ̀ tí ó mọ̀ kó máa sọ, kó máa bàdá àwọn èèyàn. Lágbájá kan oníbídíà ní wọ́n gbọ́ wá sí ẹ̀mọ́, tàbẹ̀jù kan oníbídíà ní wọ́n gbọ́ wá sí ẹ̀mọ́, igbá kan oníbídíà ní wọ́n gbọ́ wá sí ẹ̀mọ́. Bí kọ́ làwọn ti pè òun wípé òun gan lòun gbá Àlùkùránì lé lọ́wọ́. Bọ́lọ́run bá gbé Àlùkùránì lẹ́yìn yìí lọ́wọ́, ẹ̀ máa jẹ́ káyé nísìnyí, ààrẹ ó ti ní àwọn èèyàn kú. Tí gbogbo yẹn wá ń sọ̀rọ̀, wọ́n ló wá ń sọ̀rọ̀ àwọn oníkọ̀ọ́kọ́. Allah Akbar. Ó mọ̀ túmọ̀ kéèyàn bú èèyàn, ó sì mọ̀ ìtumọ̀ kéèyàn ba èèyàn lórúkọ jẹ́. Lágbájá orí ẹ̀ ò pé kíní kan èébú ni, bóyá kò yí ẹni ẹ tó bá ti ẹ̀ kéwú tí kéwò yí ẹ, ṣé kò yẹ kí ìwé náà yí ẹ ní? Ó ṣà ń ta, ń ta, ó ń ta kọ́kọ́, ó ń ta zakari kọ́kọ́ ẹ, ó ń ta zakari kọ́kọ́. So ó yẹ kí ìwé lè yí ẹ díẹ̀. Tí wọ́n bá lè yí ẹ náà, ṣe bí ọmọ Yorùbá ní ẹni wọ̀n, bóyá jẹ́ pé Fúlàní ní àmọ́. So ó yẹ kí ó lè yí ẹ. Ìyàtọ̀ wà láàrin kíyàn bú èèyàn àti kíyàn bá èèyàn lórúkọ jẹ́. Ìwọ tó wáyé kó fẹ́ boná Ọlọ́run ọba mọ́ra, ìwọ sọ tó báyé kó fẹ́ bò mọ́ra o, tó báyé kó fẹ́ boná Ọlọ́run ọba mọ́ra, ìwọ sọ ẹnìkan tí wọ́n blackmail tó àfọ́ Saheed Shittu lórí Facebook yìí. Ìwọ sọ ẹnìkan ẹ tó yẹ pé lórí Facebook yìí o, tí wọ́n blackmail, tí wọ́n blackmail bàbá ẹ̀, wọ́n blackmail ìyá ẹ̀, wọ́n blackmail àwọn ọmọ ẹ̀, ìyàwó ẹ̀, àtọwọ́ fúnra ẹ̀. Tó bá yẹ sí wípé wọ́n ṣe kí ni, wọ́n rí àwọn ẹbí ẹ̀ kan ni wọ́n blackmail àwọn náà lórúkọ ẹ̀sìn. Tẹ́mí Kazeem, Kazeem, jẹ́ kí n block ẹ, eré rẹ̀ ò pé, jẹ́ n block ẹ. Wọ́n tó bá fi lè comment àbúrú ń bẹ́ yẹn, torí mi ò pè ẹ́, mi ò sì kọ́ lẹ́tà sí ẹ pé wá wo program mi ò dandandan, mi ò kọ́ lẹ́tà sí ẹ, wá wo program mi ò dandandan. Tó bá fi lè bú èébú kan bẹ́ yẹn, wà á wípé ẹsẹ̀kẹsẹ̀ máa dẹ́ lóhùn, máa sì block ẹ. O wà ní program yìí wò mọ́. Tí wàá lè kó tó lọ yẹn, wà á yẹ̀yẹ̀. Ọlọ́run á sì ṣe ìrànlọ́wọ́ ẹ̀ bí iznillahi ta'ala. Torí mi ò pè é, mo sì dárúkọ ẹ, kí ló àbọ̀dá máa sí máa bú mi fún nígbà tí mo dárúkọ ẹ? Kò jẹ́ kí eré ẹ fapo náà. Bàbá ní kọ́kọ́, ìyàtọ̀ wà láàárín kí wọ́n bú èèyàn, ìyàtọ̀ wà láàárín kí wọ́n bú èèyàn yẹn àti kí wọ́n bá èèyàn lórúkọ jẹ́. Orí ẹ̀ ò pé kíní kan ṣe kíní kan wà ẹwọ orí ẹ̀bọ orí kíní kan òye bú ni.
Ṣùgbọ́n lágbájá à ẹni tó kò gbádùn bó ṣe wà yẹn, bóyá wà ó fàdíyà, ẹni tó rèpù èèyàn ó lè ní bó ṣe wà yẹn, Boko Haram ní ìbanilórúkọ jẹ́ nìyẹn. Ṣùgbọ́n ẹni tó sọ pé ọmọ ọlọ́rin ní ẹgbẹ́ tó ẹ̀fùn dídìrín, èyí ó sọ pé ó ra lé 1.1 140 àbí kílé bọ́ọ̀ ló ṣe pé mílíọ̀n, ó ra mọ́tò, ó tún ní ó ra kìíní kan, ó ra lé kan Lẹ́kì, tó rà kejì ní Lẹ́kì. Ó wá lágbọ̀n wọn kan, ètò wá ní pé ó ra Save Your Soul, ó ra Save Your Soul TV station, radio station. Iṣẹ́ wo ló ṣe náà? Wá sọ fún wa iṣẹ́ wo ló ṣe náà. Bí yóò bá kí n ṣe olè, ẹ gbọ́ bó ṣe sọ̀rọ̀ yẹn, ìwọ náà gbọ́ bó ṣe sọ̀rọ̀ yẹn. Bí yóò bá kí n ṣe olè àbóní kọ̀kọ́, ṣé mistake ló wá ṣe ni, àbúrò mọ́fẹ́ ṣe orí ibú lórí wípé ó wá mọ kíyàn ba èèyàn lórúkọ jẹ́ àti kíyàn bú èèyàn? Ah, ó pàdé àgbàlagbà lọ́nà, ó ní kó yẹ ńlá àkáwọn bí ó ṣe èrè dàgbà ni lórí kó fẹ́ ṣàbòsí. Àwọn tó wá ń bá ṣe lẹ́yìn tó ń ṣe yẹn, ẹ̀yin ẹ má dùnú. Ẹni tó dalẹ̀ ọ̀gá ẹ̀yìn tó wá báwọ̀ tó wá tó dalẹ̀ ọ̀gá tiẹ̀ tó lè tiẹ̀, ó wá báwọ̀ wá ní ìwọ ti dọ̀rẹ́ òun lé ní. Kò yẹ kí wọ́n náà fura ní pé pàṣẹ tá fi nà yálé, ó wà lókè àjà fúyàwó tiẹ̀ náà, wọ́n sì bá fi nà wọ́n náà. Gbogbo yín gbà náà lọ́hùn, ẹ̀ sunkún lè ní wípé wọ́n pe àfọ́sáìdì ní sójà súnà. Ara yín láti rí gbà yẹn tó ní Saheed Shittu yẹn, mo fẹ́ àdírẹ́sì dandan lẹ́nu, mo ò tí àdírẹ́sì àfáyẹn níṣẹ́ wọn bẹ́ẹ̀. Pàṣán ló jẹ́ ọ̀gẹ́ tiẹ̀, pàṣán ló jẹ́. Ẹ̀yìn sọ bẹ́ẹ̀ àbí gbogbo yẹn kọjá pé yes, pàṣán lóòótọ́ kìíní kan, àbí ẹ̀yìn sọ bẹ́ẹ̀? Torí pé lẹ́yìn dókítà kúrọ́, ṣí dókítà parọ́ ni? Ṣí dókítà parọ́ ni wípé àwọn tẹ̀blígì ń pààyàn kiri? Àmàsọ ohun tó ń bí lára ohun tó ń bí inú nìyẹn. Lára ohun tó ń bí inú náà ni wípé ìkan ó fẹ́ lọ ṣe yòókẹ́ pẹ̀lú ìyàwó ẹ̀ ńlé, ó fẹ́ lọ ṣe wàmọ́ wàmí wàmọ́ wàmí wàmọ́ lọ́dọ̀ ìyàwó ẹ̀ ńlé láti Turkey. Ó wá béèrè wo tíkẹ́ẹ̀tì lọ́wọ́ ẹni ní ẹfà ní sùúrù, máa padà kàn sí ọmọ òun, ọmọ méjì wá, coronavirus affect àwọn ọmọ yẹn, ẹ dákun, ẹ bá yẹ kọ́ ọmọ òun kò yẹ kọ́ tó lọ́mọ tòun náà. Nítorí pé ó padà wá lówó tíkẹ́ẹ̀tì yẹn gbà, ẹni dẹ́ padà pè é pé yá jẹ́ kóun sẹ́ndì owó yẹn sí ẹ, ó ní alákòótí kò sí ìbùdá náà, wá padà bí léèrè, ó wá padà rówó yẹn padà gbà lọ́wọ́ ẹni yẹn, ó sì sọ ẹni yẹn di ọ̀tá ẹ̀. Kẹ́ máa wọ wọn láburú èèyàn o, ó ti sọ ẹni yẹn di ọ̀tá ẹ̀, ó sọ di ẹni ó sọ lọ́tá ẹ̀. Ṣé wá ní tẹ́ ń ṣe yìí, ọ̀hún lẹ́ ń jẹ gbogbo yín, especially you àbóníkọ̀ọ̀kọ̀, ọ̀hún ló ń jẹ, iná ló ń jẹ sẹ́nu ẹ̀ ọ̀gbọ́. Torí pé ọjọ́ kan, ọjọ́ ìṣòro tó wà ní ìṣòro, tó wà ní hílàhílo, tẹ́mi yẹn ò balẹ̀, ẹni tó orí tó dúró tí ẹ ń gbà yẹn, tí ó bá ti ẹ̀ fún ẹ lówó, ṣùgbọ́n ó dúró tí ẹ ájò ju owó lọ, ó tún wá ṣe ájò yẹn, ájò yẹn tó wá dowó fún ẹ. Ẹni yẹn dúró tí ẹ ní ọjọ́ ìṣòro, ó dúró tí ẹ ní ọjọ́ ìṣòro, ẹni yẹn, ah, Allah Akbar, kò jẹ́ kó ní ẹ tẹ́mọ́lọ́wẹ̀ láyéláyé. Má kò sí lọ́dẹ̀ bá lè kọ́ lè ṣe fún ẹ láyé, kò yẹ kó tẹ́wájú ẹ mọ́. Inú ẹ wá ń dùn pé àbòsí lé àwọn olè, àbòsí pa tó kọjá wò ẹ́. Ta ló fọ́ ẹni lórí Facebook tó tó ẹ láyé? Ṣe bó lọ sí ìlọ́nà tó ọlọ́pàá tó bọ̀ tó bẹ̀ sí ní yan ọlọ́pàá, ìwọlé yan ọlọ́pàá, ìwọlé padà wá yan ọlọ́pàá, ìwọlé lọ tó bọ̀, ìwọlé mọ́ torí lọ́hùn tó wá ní pé ah, àwọn ọlọ́pàá yẹn, ah, wọ́n ṣe dáadáa. Nígbà tó mọ̀ yí pé ọkọ̀ àgbákò ń bẹ̀, ìwọlé mọ́ torí lọ́hùn. Ẹni tó wá dúró tì ẹ́ ní ọjọ́ kan ṣoṣo, bó tẹ̀ ṣe ọjọ́ kan náà ní ọjọ́ kan náà ló fi dúró tì ẹ́, ó yọ ẹ́ kúrò nínú mùsíbà tó bá ẹ, ó yọ ẹ́ kúrò nínú wàhálà tó bá ẹ. Òun kọ́ ló yọ ẹ́, Ọlọ́run ló ń sábàbí ni, sábàbí rẹ Ọlọ́run fi lò fún, Ọlọ́run lò fún ẹ, ó lò ń sábàbí rẹ fún ẹ. Ó ní àwọn èèyàn kan sọ wípé ẹbí àwọn ṣe nǹkan kan fún ẹ, wọ́n ṣe gbá kan fún ẹ. Ẹni tá ṣoore fún tí ó bá mọ̀ọ́re ká sọ síta láwùjá, aláìmoore ló yà ni. Ẹ wọ́n ló béèrè fún, aláìmoore ló yà ni. N bá tójú ń pọ́ngún ẹ, àwòdì wa bẹ́ẹ̀ ra, aláìmoore ló yà ni. Bẹ́ẹ̀ni tó ṣoore bá sọ wípé lágbájá aláìmoore ló yà ni, ìwọ tó ṣoore fún náà má sọ wípé ẹni yẹn sì règùn.
Ìwọ ni kò yí ara ẹ wò, tó ní pé èèyàn ló wá sáájú pé ó máa ṣe ìkà fún yàn, á ṣe ní fún yàn tó wá tó wá fún ma proud kí lágbájá mo ṣe kà mo ṣe fún. Kí wá ní tẹni tó ṣoore fún yàn tó ní fi sọ̀rọ̀ pé yá lágbájá, Ọlọ́run tó dá wa gòkè káà lójú ni. Ṣé Ọlọ́run gan fúnra tó dá wa kò kí ń káwa lójú wípé ẹnà tí mo ṣe fún yín, mo ṣe gbá fún yín, mo ṣàwo fún yín, Ọlọ́run ń sọ ni. Ṣùgbọ́n tó nípa aláìmoore ní ẹ wà ní ẹ ó jókòó tó re olóore olójókòó tí ìwọ ṣe aláìmoore. Ọ̀rọ̀ àbúrò kọ́kọ́ ń yà mí lẹ́nu. Tọ́ba ní àwọn ìpàdé pé ó ti wọ́n ti wá gbé ṣé wá níbi tẹ́ fojú sí ọ̀nà ògbàbẹ̀ ọ̀ gẹ́tì ẹ̀ torí tó gbọ́n wò yẹn bá dákẹ́, tó gbọ́n bá dákẹ́, tó dákẹ́, tó ní kálukú ṣe lẹ̀, tó ní kálukú wò tó dákẹ́, kì í ṣe torí wípé ìbẹ̀rù bóyá ọpọlọ yóò ń ṣiṣẹ́ ni. Ẹ gbọ́, kì í ṣe bí ayé nìkan bẹ̀rù. Ẹni tó bá jẹ gbì ló máa kú gbì o. Bí ṣe wà ní òní kéèsì pẹ̀lẹ́ ní bọ́dì mi ní tó bá yẹ kó mo bẹ̀ lórúkọ jẹ́ rí, bọ́ta kó wá kó mo bẹ̀ lórúkọ jẹ́, gbogbo ẹni fi sọ pé bọ́ta wá sọ pé mo bẹ̀ lórúkọ jẹ́ rí. Ọ gẹ́tì ẹ̀, ìwọ tó bá lẹ́bi lè sọ̀rọ̀ ẹni láyé bí a mọ àtàkì ẹ, wọlé ọkọ̀ àtàkì mi o. Èyí tí mo lè ti ṣe lọ́wọ́ yìí tí mo ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, kì í ṣe kí mo àtàkì anybody o. Èmi ń jẹ́ kó mọ ohun tó ń ṣe ni pé ah, èyí ò fi ṣólóore. Bẹ́ẹ̀ ni Yorùbá lè sọ, àwa sọ, àwa máa wí pé èyí ò fi ṣólóore, àti wípé ohun tí wọ́n lè fi pẹ̀lú láburú láwọn fídíò sí yẹn, ẹjọ́ ṣé gbà yẹn ni àbí ẹjọ́ ṣe ni, ẹjọ́ wà bẹ́ẹ̀ kọ́ ni, ṣẹjọ́ wà bẹ́ẹ̀ kọ́ ni. Tí a bá ní fídíò kankan, aṣáà ní fídíò ti wọ ṣe Sunday Igboho àtàfàtà tí tẹjọ́ wà lórí sẹ́ẹ̀bì ọ̀tẹ̀jọ́ ṣe program papọ̀, àbẹ́ àrí ẹ̀ ń bẹ́ alátẹnujẹ láfẹnunu lẹ̀bi ẹdìyẹ wàbí wọ́n ṣáàlú gbèrà, wọ́n fún lábọ́, wọ́n ní kó fi jẹun. Ẹ̀yin ìgbèrè má bínú bá lórí program yìí o, wọ́n ní kó fi jẹun, ó jẹun tó bá sọ pàṣábọ́, ó sọ pàṣábọ́ fáwọn dànù, bá ṣe máa ní mi gbà ẹ́ kí wọ́n bá kó wọ́n tún bá kó rántí kankan wípé kì í ṣe àfáyè nìkan ló ṣàbòsí ẹ̀ ló ti fi bí ṣú o. Àwọn tí àfáyè ń pè wípé ẹ bá mi ṣàánú ẹ, àfáyè kọjá ní kìnní kan, àfáyè ní kìnní kan, ìgbà kan débi tó fi ń dórí mọ́tò àtàwọn nǹkan mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn èèyàn ló fi bí ṣú o, torí wípé wọn ò mọ̀ ẹ́, ẹni tó mọ̀ nìyẹn. Àwọn èèyàn náà ń ṣe àwọn àwọn sọ pé àfà ṣẹ̀wẹ̀ pé ẹ̀pẹ́ ìlẹ̀ ká ṣe nǹkan báyìí fún ọbọ̀ yẹn, wọ́n máa regret pé àwọn òṣèré fún afọ́jú èèyàn, wọ́n máa regret pé àwọn òṣèré fún èṣù ṣètọ́ni èèyàn. Wọ́n máa ṣe kí ni, wọ́n máa regret pé àwọn òṣèré fún ṣètọ́ni ṣẹ̀yàtì tó yẹ pé aláburú èèyàn, èṣù nú àwọn èèyàn, aláìmorí ẹ̀dá, wọ́n máa wọ pé òógùn àwọn táwọn fi ṣiṣẹ́ àwọn ṣé táwọn lọ gbé, táwọn lọ fi ṣoore fún, táwọn lọ́wọ́ ṣoore rí, ó kú pé káwọn lọ kó fún oníbàárà tó ń ṣe bá ń bí alákiri àdúgbò ju káwọn ṣeré fílẹ̀ yìí lọ. Ó wá sọ pé ẹ̀ẹ́tọ́ ọmọ yẹn ẹ láti gbà fún ni, ó ṣe kí ní fún àwọn bàbá kan, ó ṣe gbá kan fún bàbá kan, ìwọ ò ní kan ṣe wọn kọ fún bàbá, ìwọ ọmọ yẹn bàbá tó fi gba star lórí Facebook ni. Àbí tó ní pé àfẹ́wò owó akọ̀wé pé ò ní value má táwa ń fèsì àfáà yìí, gbogbo tí wọ́n wà pẹ̀lú wọn gbà náà, àwọn fèsì àfáà yẹn nígbà náà. Ó yá wá sọ fún wa lẹ́nu táwa wà pẹ̀lú wọn, àwọn àfáàmì onílẹ̀ Yorùbá ló ń gbé sí pé lẹ́fì mọ̀ pé ìyàtọ̀ wà láàárín ṣé oníkọ̀ táwọn bá ṣe kéré mọ́ yìí, ohun táwọn bá bá fa sọ wàláhì ti gbéraga kọ́ o. Wọ́n máa ń wòye pé ó lè kéré sí mi lóòótọ́, ṣùgbọ́n náà ní làákàyè lórí, ọ máa ń lísìn. Lára ohun tí àfáà yẹn fi yàtọ̀ gédégbé sí yín nìyẹn. Ẹ̀yin ní ìgbéraga, ẹ̀yin ò ní gbàmọ̀ràn, ẹni yìí máa ń gbàmọ̀ràn, ẹni yìí máa ń lísìn, ẹni yóò sì jọ rẹ̀ lójú. Ọmọ ìyá mi tó náà gbé lásìkò yìí, tí bá parọ́ Ọlọ́run láàánú mi látàlẹ̀ kìámọ̀, tí bá parọ́ Ọlọ́run láàánú mi láyé àtàlẹ̀ kìámọ̀. Àfọ́sà àìdí ṣe tù mọ́nìkẹ́ni kan máa ròyìn ẹ̀ fún ẹ láburú. Sórí ẹni tó wọ́n ròyìn tó ròyìn fún láburú tí wọ́n sọ̀rọ̀ tẹ́lẹ̀ nìyẹn, èmi ti bá fà á rí. Gbogbo àgbẹ̀dẹ bá fà á, kò sí ẹ̀rí kan tó tẹ́tì ní mi. Ṣùgbọ́n rẹ̀ di ó lè máa wẹ́gẹ́ bí wípé ẹkùn ni lórí Facebook, kó máa wojú ẹ̀ gẹ́gẹ́ bí ojú ẹkùn, bí ojú lion lórí Facebook.
Ọmọ ìyá mi ò súnmọ́ ló fún mọ̀ pé ní ire ni. Tó bá súnmọ́ ẹni yìí, wà á mọ̀ ìpè ẹni tọkùn ẹ̀ ló pátápátá ni. Wà á mọ̀ wípé ẹni tí ọkùn ẹ̀ rọ̀ gan. Ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ tá à ń gbọ́ yìí, ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ tá à ń gbọ́ yìí, àfáà yìí láti máa sọ wípé gbogbo èèyàn mi, peace ni mo fẹ́ o, peace ni mo fẹ́ o. Anybody yín ẹ̀dá kò tó bá yẹ kó lóòótọ́ ẹ nífẹ̀ẹ́ náà lára mi, tó bá yẹ kó lóòótọ́ ẹ torí Ọlọ́run nífẹ̀ẹ́ mi, peace ni mo fẹ́, kì í ṣe wàhálà. Gbogbo wàhálà, gbogbo wàhálà àgbà yẹn, ẹ̀yin ò lè dálẹ̀, torí pé ẹ̀yin ẹ wà position, torí pé ẹ̀yin náà gbà yẹn, ó gbà yín láàfáà. Iṣẹ́ wo lẹ ṣe? Ṣùgbọ́n torí wípé ẹ fẹ́ jẹ lọ́dọ̀ ẹ̀, ẹ fẹ́ mu lọ́dọ̀ ẹ̀, ẹ ń wá káwọn káyé mọ̀ yìí, kọ́ da yín mọ̀, ẹ fẹ́ connect mọ́ àwọn tó wà lóyìnbó, ẹ fẹ́ máa gba ìpè àwọn tó wà nílùú òyìnbó. Kò yẹ kẹlẹ̀ sọ́ngbà yẹn pé ah, nǹkan yìí kò dá o. Gbàdé pé ìgbà nígbà náà lọ́hùn, àbí ìwọ ló sọ ó jọ sọ, ẹ̀yẹ máa sọ̀rọ̀. Tó bá ní pálá burú láfọ̀sá ìdílé ní ẹjọ́ ṣàbúrú, bá pálá aburú ní kò tó ṣe ń gbà ẹjọ́ ṣàbúrú yẹn ni. Ó yá nísìnyí, àfọ́sà ìdí ṣítú lé ní wọ́n máa irú àwọn fídíò sẹ̀kú jáde wọ́n lọ́dọ̀ wọn mọ̀. Ọmọ òfò tẹgbẹ́ sábẹ́ lábẹ́lábẹ́, tẹgbẹ́ sábẹ́ ìdájá tẹgbẹ́ sábẹ́ tí wọ́n sọ pé ìwọ mú ọmọ yẹn, o tún endorse ẹ̀ àti bàbá ẹ̀ tó wà ní Ìbàdàn pàkùtàn kítàn ẹ̀yẹ máa tó yẹ pé ẹ̀jẹ̀ máa ń ṣe ẹ̀jẹ̀. La ilaha illallah. Jẹ́ kí n dìwọ́ lọ́wọ́ mú ọdẹ́ nídìí àbọ̀ ọdẹ́ nídìí àbọ̀ fóònù nídìí lórúkọ ẹ̀. Mo ti block ẹ o. Mi ò pè ẹ́ bí ṣe gbọ́ ọ ní làákàyè, mi ò pè ẹ́ bí wọ́n tó bá ní fẹ́ kí ni. Ok, dùn sí ṣe mọ̀ pé bọ́bọ́ dùn sí ọdún tó bá comment sí ibà yẹn gé ni, torí orí ó gba fìlà kí ló kọ yẹn náà, orí ó gba fìlà. Ẹ kí n screenshot dùn sí yẹn. Ẹ̀hẹ́n, dùn sí ọdún tó bá comment sí ibà yẹn sí, jẹ́ kí wá block ẹ̀, jẹ́ kí n block ẹ̀ báyìí sí. Ẹ̀hẹ́n, Ọlọ́run ní kò escape block mi jọ yẹn nígbà yẹn ni, but nísìnyí mo ti block ẹ̀, òṣègbọ́. Now, bí ṣe bọ́lọ̀ mi lọ, comment aburú sí bẹ́ẹ̀ kí n dìẹ́ lọ́wọ́ mú, torí mi ò pè é, mi ò ṣàkọlẹ́ta pè é, mi lẹ́nu dandandan kó wá wò mí. Now, nígbà náà lọ́hùn, bí ṣe ń bọ́lọ̀ mi lọ, tẹ́gbó yín jọ wà, ẹjọ́ ń ṣe báyìí pa burú ní àfáà yẹn ṣe ń gbà yẹn, ẹjọ́ kí ni ẹjọ́ ń ṣe ń gbà yẹn náà, tó báyìí pa burú láfáà yẹn ń ṣe ẹ̀ṣẹ̀ ìlà burú lẹ́nu. Ọmọ tẹ wá gbérù ọtún náà yẹn kí n gbé kí ní bọ́ta, ọmọ tẹ gbérù ń bọ̀. Ẹ̀hẹ́n, dàkún máa wà ókè díẹ̀ yìí báyìí. Ọmọ tẹ gbérù, ọmọ tẹ gbérù ṣáà pé lẹ́ni ẹ sọ ọmọ yẹn di pàtàkì lẹ́ni. Ìwọ àbóníkọkọ ọmọ yẹn, ẹ rí ohun tó ń ṣe ni ẹ tó yẹ kó máa àwọn tó yẹ kó tó bá ba tiẹ̀ bí lọ́mọ ẹ, a máa yẹ̀yẹ́ wọn, a máa yẹ̀yẹ́ wọn, a máa bú wọn, a máa yàkàyàkà wọn ní ọmọ tẹ gbogbo yín tàbí tẹ́yìn pọ́n lé nìyẹn. Àbábàdàn sọ wípé ó pe àfà, ó ní àfà àlìyẹkíni, ṣékò àlìyẹkíni. Mo wá wò pé ah, ẹ̀ẹ́n, bàbá Ìbàdàn, la ilaha illallah. Àbàdàn ti bímọ ọmọ ní wàhálà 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 bíi tiẹ̀ náà, ọlẹ́màjà bí wàhálà lọ́mọ. Àyíbẹ̀kọ́ ohun tẹ́ ní pé àwọn àìní títù ìṣe lánàá tí ò da, ọmọ yẹn ń ṣe jù bẹ́ẹ̀ lọ lé ní, ó ń ṣe jù bẹ́ẹ̀ lọ lé ní. Kí lè rí ṣe sí? Kí lè rí wí sí? Abẹ́rẹ́ pàpà ń tẹ̀lé àfọ́sájì nítorí àbòsí ni. Èmi ò tẹ̀lé wọn torí àbòsí o, mi ò tẹ̀lé wọn torí àbòsí, mi ò lè tẹ̀lé wọn torí àtẹnujẹ. Torí gbọ́, torí pé kíní kan ni mo ti ń jẹ kí tó mọ àfọ́sájì ṣítù dèní iná, kíní kan mo sì tún jẹ ìpàdé pọ̀ tí mo tún wá mú wọn tí mo fẹ́ fi mọ̀ wọn náà, mi ò sì mọ̀ wọn sáburú. O gbọ́, mi ò mọ̀ wọn sáburú. Ọ gẹ́tì ẹ̀, ọmọ tó pọ̀n lẹ́yìn àbọ̀ ní kọ̀kọ́ àti wà àtàwọn tó kù ẹ̀jọ́ pọ̀n, ọmọ yẹn ń ṣe ó ń ṣe tó fásitì ṣítù lé ní. Ìwọ orí tó fi ń bá àwọn èèyàn sọ̀rọ̀ ni, ó sì máa kó kún kó bú ẹ lórí ìjọkùn. Ṣé o mọ̀ pé ìjọkùn tó pè é, Sórí prógrámù ẹ̀, àbí ó pè sórí prógrámù tiẹ̀ tó ṣàbòsí Sheikh Imran, tọmọ yẹn ṣe àbòsí Sheikh Imran àbóní kọ́kọ́, ó sì bẹ̀rù àlìkìyámọ̀, ó bẹ̀rù pé ọ̀pọ̀lọpọ̀ bọ́lọ́wọ́n pàdé níwájú Ọlọ́run. Ó rántí péjọ kan wàá gbé apá kò ní ṣe gbé mọ́, wàá gbé ẹsẹ̀ kò ní ṣe gbé mọ́, ọ̀rán tíjọ́ yẹn. Ọmọ yẹn ṣàbòsí Sheikh Imran, ó gbé fídíò, ó mú fídíò àbáyọ kọ́ tiẹ̀, ó tó ó fẹ́ fi ṣàbòsí. Ó wá kó sórí prógrámù tiẹ̀, ó wá ń pè, ó tó wá fẹ́ lòtìjú, ó ti fẹ́ lòtìjú láti pè sákìyèsí ìjọ gbọ́sẹ̀ lẹ́nu ló fi mọ̀ ipò kò ká ikú, kò jẹ́ kankan wájú ẹ̀. Tọ̀mùtọ̀mù wí káàbọ̀, ó ṣe kí ni o, ó jámọ́ kankan níwájú ẹ̀. Díẹ̀ ló kù tó fi máa mú ẹ sọ́wọ́, yóò tó wá máa kó gbajúbù ẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì. Ọjọ́ ìdíkọ̀ fún ẹ lẹ́ni. Ṣé o mọ̀ pé mọ̀ kéwú? O mọ̀ pé wọ́n náà mọ̀, wọ́n náà mọ̀ pé mọ̀ kéwú, o mọ̀ bẹ́ẹ̀. Ṣé o mọ̀ pé mọ̀ kéwú? O mọ̀ pé kí ni yẹn máa ń dùn ẹ̀ gan? Tó bá ní pé o mọ̀ kéwú, yẹn máa ń dùn ẹ̀. Ṣé o mọ̀ kéwú ni? Ṣé ok, ilé kéwú ló lọ sọ fún wa? Ilé kéwú wo ló lọ pé ilé kéwú tó lọ rèé o, ó yá júwe ilé kéwú tó lọ fún wa. O lọ lè kéwú náà. Kéwú, ilé kéwú lọ lọ pé kíní, o lọ lè kéwú, kéwú náà, kéwú ló ké débi wípé wọ́n náà máa pèrè láfa. Tá bá ń sọ̀rọ̀ dájọ́ èsì gan, wọ́n tẹ̀sùn dá sí. Wọ́n á máa sọ pé nìkan, pásítọ̀ lágbájá, wọ́n ń pè nìkan ní pásítọ̀, pé pásítọ̀ lágbájá. Ẹni tí wọ́n ń pè pásítọ̀ lágbájá yẹn, ó nímọ̀ kéwú ju ẹ lọ, ó sì ní ìmọ̀ kéwú ju ẹ lọ. Torí pé wò ó fail, ó pass, ó kúrò ní class ẹni tó máa kà, ó kò wá gbogbo, ó kò wá mẹ́rin máa dágún ni. Tó bá kí n ṣe bẹ́ẹ̀, irú ẹ̀ a máa pe irú amọ̀dù yẹn ní ṣéèkì yẹ. Ìwọ mú àzàkárì kọ̀kọ́, ó mú àzàkárì kọ̀kọ́, ó mú àzàkárì kọ̀kọ́, ó mú, ó fi gúnṣẹ́, ó sì ka àwọn kan ní oníjàlábì. Ó wá pe ọmọ ẹ, ó pe ṣéèkì ẹ, ṣéèkì ẹ, ṣéèkù ẹ, ẹ La ilaha illallah. Ó wá kókó abẹ́ ìṣèdájọ́ kọ̀kọ́ nú ẹ̀sìn. Mugafal mátẹ̀ òye náà, kò sí ọkọ̀ lórí ẹ̀ náà, kò sí ọkọ̀ lórí yẹn. Àwọn tó ń kó tẹ̀lé ni wọn mọ̀, kò sí ọkọ̀ lórí àfikòròfo nípa ìmọ̀ ẹ̀sìn, kò sí ọkọ̀ lórí ẹ̀ ní. Ok, ẹ̀yẹ́kọ̀ ẹ jẹ́ kí n kọ̀ sọ báyìí. Táfẹ́ mọ àṣírí Ahmed, lọ sórí prógrámù ẹ̀, ṣùgbọ́n lọ sórí prógrámù ẹ̀, mo lórí fóònù, sọ fún wípé àbí tí máa pè lẹ́yìn ẹni wọn nínú méjèèjì. Ìwọ ní pé kí Ahmed sọ fún ẹ kí ni ìdájọ́ bàdí àti kọ̀bùlí nínú ẹ̀sìn, báwo ló ṣe ń bọ̀ tó fi ẹkún máa fi máa kà á, tó fi máa gbọ́n wọn nǹkan yẹn bọ̀, tó fi máa débi kọ̀bùlí àti bàdí. Kí ló ń pe kọ̀bùlí àti bàdí gan fún rẹ̀ nínú ìmọ̀ ẹ̀sìn? Amọ́dún lè dájú, kò lè ṣèdájọ́ láyé kó mọ̀. Irú yẹn ni wà àbọ̀ ní kọ́kọ́ wá ń pè ní àfa ẹ̀ ní ṣéèkì ẹ, torí pé ò mọ̀ nǹkan kan náà ni, torí ò mọ̀ nǹkan kan, kò sí nǹkan lágbárí ẹ náà ni. Tí wọ́n bá jókòó, tẹ́mi bá dúró, àbá ní kọ́kọ́ máa kọ́ ẹ ní kéwú láàrin ọdún 5 péré tí mo ní stress ara mi rárá. O yàtọ̀ sọ́wọ́n ọmọ tí mo ń kọ́, yà wá register online class tí mo fi ń kọ́ àwọn ọmọ, wá register class, ó ṣe open o, a sì ń gbàyàn wọlé, a fẹ́ register sí class wa, Àdìsálà TV online class, Àdìsálà online class, àbí wàá lè sọ online class ṣá, wọ́n wá register síbẹ̀, à ń gbàyàn wọlé ká kọ́ ẹ́ ń kéwú. Ṣùgbọ́n kò yé ṣe dáadáa lórí Facebook mọ́, kò yé máa dá wákàbí ẹni tó ń sun rárá, ẹni tó ń dárò, ẹni tó kú, ń dá wákàbí tàwọn eléégún láyé ṣe eléégún, máa dá wákàbí, máa ohun tó ń lo ohun àrò àwọn eléégún ló ń lò ó. Abẹ́wà gbà mí báyìí, ohun àrò àwọn eléégún ló ń lò yìí, abẹ́ gbà mí báyìí. Ẹ irú amódì ló wá ń pè ní pé lòun pèsè wípé kí wá lójú kó wá bẹ́ẹ̀ ṣe ẹ kó wá bẹ́ẹ̀ ṣe fatiwa lórí ọ̀rọ̀ kíni kọ́kọ́. Wá wo nǹkan tí amódì náà wá sọ. La ilaha illallah. Àgbákò Promax ní, àgbákò Promax òun ní. Ṣé wá kọ̀ọ̀kan ní fẹ́ yẹ kó mọ̀ o? Sórí bó ṣàbòsí títí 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 títí, àbòsí ń padà bọ̀ wá, ó yẹ kí ni ó ṣe padà bọ̀ wá ṣíjọ́ kan o. Tó bá wá ṣí àṣírí ẹ lórí, tó bá yẹ kí ni tó bá wá ṣí àṣírí ẹ lórí. Àkọ́kọ́, ẹni tó ń bá fa yìí kò bẹ́ẹ̀ jà, ìwọ ló kò kírètì ìjà fún rẹ̀. Kí ló fà á? Torí wípé ó rò wíyá wípé ó yẹ kó tẹ̀lé dókítọ̀ lórí irọ́ tí dókítọ̀ pamọ́ tẹ̀blígì.
Dókítà parọ́, irọ́ sì ni irọ́ ń jẹ́. Dókítà tí kì í ṣàná bíi wa. Dókítà, Ọlọ́run ọ̀ràn dókítà sí wa. Ọlọ́run ò ṣe kí ni, Ọlọ́run ọ̀ràn dókítà sí wa kó wá jíṣẹ́ fún wa o. Ọlọ́run ọ̀ràn dókítà sí wa o pé dókítà wá jíṣẹ́. Kò yìí síbi kan náà Al-Qur'an tí Ọlọ́run ti dárúkọ dókítà. Tí dókítà bá parọ́, ó parọ́ náà nìyẹn. Wọ́n sọ pé lápá ee dókítà ẹ̀ parọ́. Ah, ó wá ní olùmọ̀ ń parọ́. Ṣé wọ́n parọ́ ní? Ṣé jẹ́ kó olùmọ̀ máa parọ́? Ṣé ní sọ wípé olùmọ̀ parọ́ ló yẹ kẹ́ bá wí ni, àbí olùmọ̀ tó purọ́ fún rẹ̀ pé ah, èwo ni irọ́, ẹ̀dẹ̀ ń purọ́, ẹ̀dẹ̀ pé ah, pé àtẹ̀lé yín gan mọ́, kí ẹ̀ ń purọ́ fún ẹni wá ní pé àní òun ò bá yín rí sí níbi orí ibú yìí. Dókítà, ẹ bọ́ wa tún ọ̀rọ̀ yẹn ṣe. Tẹ́ bá ti mú ẹ̀rí wá lórí pọ́fẹ́ ọmọ tàbílíìgì ń pààyàn kiri yẹn, irọ́ irọ́ rẹ̀ pa. Gbogbo yín wá fún bọ́tà bí ọ̀pọ̀lọ́ ní òjò, ẹ bẹ̀ sí ní pariwo, ẹ ń fọ́ kiri bí esunsun, bí esunsun, ẹ ń fọ́ kiri, ẹ ń ṣèlànà bí ẹnu àbẹ ń ṣòṣì bí ẹni tó ṣẹ́ níwo. Ẹ wá sọ dáńdálá burú tó ní íńtánẹ́ẹ̀tì kalẹ̀, ẹ máa ṣe lọ. Ọlọ́run ọba ló ń dájà fi yín pẹ́ràn. So wọ́n wá ń rò ó sí wípé ah, Saheed Shittu o, ó sì lulẹ̀ o, ó ti ṣe kinní kan, ah, dúpẹ́ fọlọ́run, ee, a máa gbà fọ́ ẹ, Ọlọ́run máa ṣe é. Inú gbóyin wá ń dùn, ẹ inú gbóyin kí ni o, inú gbóyin wá ń dùn. Ẹ má yẹ kí inú gbogbo yín dùn o, ẹ má yẹ kí inú gbogbo yín, torí pé ẹni tí inú òdùn ti ń jẹ ṣúgà lọ́rọ̀ yín, jẹ̀dí ni yóò padà pa. Ẹ gbà ẹ gẹ́tì ẹ, jẹ̀dí ni yóò padà pa. Aburú kan kò kan àfọ́ Saheed Shittu o, kò sì ní kàn wọ́n láéláé ní agbára Ọlọ́run. Èmi ìgbà wọ́n tẹ́mi kọ́ ni wípé tó bá yẹ ká Saheed Shittu o, orí òdòdó lọ wà, tí wọ́n sì gbà wípé iṣẹ́ táwọn ń ṣe lóòótọ́, àwọn ṣe nítorí ẹ̀sìn ni. Ẹ̀jọ́ ò lè dè láyé kó rí mámì, kò sẹ́ni tó pé tán. Ẹ̀jọ́ ṣe kí ni, ẹ̀dá ò lè dè láyé kó rí mámì, kò sẹ́ni kí ni o, kò sẹ́ni tó pé tán láyé. Tó bá yẹ pé lórí òdòdó làfáà wà, Saheed Shittu wà, ah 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 ah, no, aburú kan ò ní wọ́n ṣe, aburú ò sì ní ṣe wọ́n láéláé. Ẹ gẹ́tì ẹ̀, aburú kan ò ní wọ́n ṣe, aburú ò sì ní ṣe wọ́n láéláé. Tó bá yẹ pé Allahu Ọlọ́run ọba alikiyọlá ń jẹ́, tó bá yẹ pé gbogbo ayé Ọlọ́run ọba, tó bá yẹ pé Ọlọ́run ọba kò sí ohun tó borí Ọlọ́run, tó bá yẹ pé Ọlọ́run ọba tá à ń sọ̀rọ̀ ń pa rẹ̀ yìí, ah ah, ọba tó yẹ pé ó kápá lórí gbogbo nǹkan ni, ní agbára Ọlọ́run, aburú kan ò ní ṣe àfáà ní lágbára Ọlọ́run, kò tún ní ṣe àwa náà. Aburú kan ò ní ṣe àfáà ní agbára Ọlọ́run, kò sì ní ṣe àwa náà. Tó bá ti pé ohun tí mò ń béèrè, tí mò ń sọ yìí, tó bá yẹ pé ó dénú ọkàn mi, gbogbo ohun tí bá ń lọ́kàn sí àfáà Saheed Shittu, mo tọrọ lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́run darí ẹ̀ pàṣẹ mi náà tọmọtọmọ tèmi náà. Ẹ gẹ́tì ẹ̀, aburú kan ni wọ́n ṣe, aburú kan yẹ kí ni, aburú kan ni wọ́n ṣe, kò tí ní ṣe wọ́n láéláé ní agbára Ọlọ́run. Ògùn tó yìí ń ṣẹlẹ̀ yìí náà, ohun tó ń ṣẹlẹ̀ yìí náà, èdè ayédè ní, torí pé ọ̀rọ̀ bàbá wa àgbà tí wọ́n tún ọ̀rọ̀ tọ́jọ́ ọjọ́ ń fa ọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, bàbá wa ni wọ́n. Bàbá yìí sì jẹ́ ẹnìkan tó yẹ pé àwọn gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, torí pé ká gbé wá sí kalẹ̀ lọ́wọ́ tó yẹ pé ó ní àlàáfíà púpọ̀, ká gbé wá sí kalẹ̀, ká dá wákà, àyèmọye wákà tó yẹ pa lórúkọ lọ́dọ̀ bàbá yìí, lẹ́kọ̀ọ́ máa wo program bàbá, adé máa gbọ́ wákà, máa gbọ́ wákà wọn báyìí, adé máa ayé máa gbọ́ wákà tó ṣe ń dá wákà pẹ̀lú wáàsí wọn, dá wákà yẹn, àwọn ah, wákà làwọn eléyìí. Àyèmọye àwọn wákà àwọn tó yẹ pé yẹ́s a lò ń ta gan, tó yẹ pé a ti fi gborí yìí ń ta. So èṣe ìtọ́n ló wọlé. Ẹ̀yin tẹ́ sì jẹ́ irinṣẹ́ ṣe ìtọ́n nílẹ̀ yìí, Sàlàfíà Mọ̀lẹ́kàlíyà 1990. Ṣé wá rí iṣẹ́ yìí tẹ́ ṣe yẹn, gbogbo ohun tẹ́ ṣe yẹn, gbogbo iṣẹ́ ṣe tẹ́ gbà ṣe yẹn kò túrú nǹkan. Ẹ̀yin tẹ́ bí apò túrú ẹ̀yin tẹ́ ẹ̀yin àwọn láti tó ń wó yẹn, wọ́n lè bí aburú kan aburú kan, ó ń sun lé, òun jí lé ẹ̀. Ṣé lọ́mù ti yẹn sí, ó ń sun lé, òun lè jí lé ẹ̀. Àkọ́kọ́ ni ẹ̀kejì ni wípé sórí project yẹn tẹ́yìn ohun tí inú fi ń bí ẹ̀yìn tẹ́yìn bí apò kò stop, iṣẹ́ yẹn ò stop ń lọ o. Bóyá kẹtù lọ plan mi o, kẹtù ṣe conference call mi o, kẹtù plan mi o, bóyá tí máa ṣe o. Tó yẹ ń sìn ẹ̀hẹ́n, project yẹn ò stop, ó ń lọ o, school yẹn ń lọ o, ilé ń lọ o, palace ń lọ, ẹ̀ tí ì di gbogbo yẹn o. Ọmọ ẹ̀ ọmọ ẹ̀ ṣe máa gbé ìyá láìpẹ́ insha Allah, ojú gbogbo ló máa ṣe. Now ìyẹn bọ́ sí abala kan. Ọmọ ní kọ́kọ́ má ṣe irú mistake yẹn mọ́, lọ túbá níwájú Ọlọ́run. Bó ṣe ìṣẹ́jú kan lẹ́ni fi dúró tiẹ̀. Àhúkà mọ́ni wà sáà kàfi ṣì dà ó gbọ́.
Ọmọ ìyá ẹ lẹ́ni tó bá dúró tì ẹ́ nígbà tí ilé koko, nígbà tí ara bá ní ẹ lọ́wọ́. Má fi ibi ṣù. Kódà tí wà tí ò bá ṣe mọ́ lè ní, ọmọ ìyá mi, má torí ẹ̀, má torí pé wà tí ò ṣe mọ́ lè ní, rántí ọjọ́ kan, ọjọ́ kan, rántí ẹ. Kí ló táyà èèyàn yóò ìmọ̀ọ́rẹ̀? Rántí ẹ. Ohun tẹ́ máa sọ fún ẹnìyẹn o, àbọ̀dé kọ́kọ́ ò bá bínú kó lọ forí sọ́gi, wàhálà àti ẹnìyẹn o, bọ́sẹ̀gbẹ́ kan tiẹ̀. Tọ̀mùtọ̀mù ń wí bóyá ọ̀ ló ní àkáǹtì tó ṣe ní tọ̀mùtọ̀mù wí yẹn, bóyá ọ̀ ló ní àkáǹtì yẹn, mi ò mọ̀. Tọ̀mùtọ̀mù wí, bóyá ọ̀ ló ní àkáǹtì yẹn, mi ò mọ̀, àbí wọ́kọ́. Ṣùgbọ́n mo mọ̀ ẹ̀pọ̀ ọ̀rọ̀ tí fẹ́ sọ yìí, àwọn èèyàn ẹ ti wà ń bí, wọ́n máa jẹ́ kó gbọ́ sí i. Tọ̀mùtọ̀mù wí, nínú ẹni tó yẹ kí wọ́n gbé, nínú ẹni tó yẹ kí wọ́n gbé, mo ń bọ̀, nínú ẹni tó yẹ kí wọ́n gbé ní àkọ́kọ́ wípé wọ́n fẹ́ gbé èèyàn o, nínú ẹni tó yẹ kí wọ́n gbé ló wà. Olórí ibú ara ẹ̀, nínú ẹni tó yẹ kí wọ́n gbé kó gbé ló wà. Bàbá Mudirul Markaz, fídíò wo ló ṣe fún wọn o tó fi túbá? Tọ̀mùtọ̀mù wí, olórí bí orí igun, ṣó rántí wípé láàrin mi àti ẹ, ohun tó dá wàhálà kalẹ̀, fìtínà kan láàrin mi àti ẹ náà lọ́dọ̀ bàbá Mudirul Markaz? Ṣé o mọ̀ pé mo pè ẹ́ lórí ọ̀rọ̀ bàbá wa Mudirul Markaz? Ṣé o mọ̀ pé mo pè ẹ́ lórí ẹ̀? Mo pè ẹ́, tọ̀mùtọ̀mù wí, mo pè ẹ́, tọ̀mùtọ̀mù wí, mo pè ẹ́ lórí ọ̀rọ̀ bàbá Mudirul Markaz. Àbí mo pè ẹ́ ni? Ìwọ kúrò kọ́lọ́hún láàánú ayé àtàlìkìyà mọ́ ẹ̀ tí bá pè é lórí ọ̀rọ̀ bàbá Mudirul Markaz. Àtẹni tó ń pè ń búrọ́dá ẹ̀ lẹ́nu pé ẹ̀gbọ́n mi ni, bọ̀dá mi ni o, ṣé ọ̀kí mo pè é nítorí tiwọn tí mò ń sọ fún wọn pé àfa, kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Àbó ti gbàgbé? Ṣé o mọ̀ pé àwọn àfọ́sáìdì ẹni tí wọ́n ń pè ní Muflisu wáíbídọ̀ lẹ́ni ẹ́, tó ń pè ní Muflisu wáíbídọ̀ lẹ́ni, ṣé o mọ̀ wípé àwọn fídíò tó ṣe ń gbà náà, wọ́n náà ń ṣí ẹ̀ sórí péjì ẹ̀ recently, kò tí pẹ́ ló ń delete ẹ̀ kúrò, ó ṣí ẹ̀. Ṣé o mọ̀ pé ẹni tó kọ́kọ́ pé bàbá yẹn ní Professor Sóyòyò, ṣé o mọ̀ pé wọ́n ni ìwọ náà ló ń lọ́bì wípé tó ń lọ́bì wípé àfáyè sàlúnàkà ó gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n àti Jackman? Àbó gbàgbé ni? Ṣé o gbàgbé? Nígbà náà lọ́hùn, èmi ń já fitafita fáwọn bàbá yẹn ni. Àwọn èèyàn lọ́rùn ìbí ayé pélé ní ti gbàbọ̀dé, èmi gbàbọ̀dé fẹ́ anybody tó. Nígbà tí mò ń já fitafita ń gbà, kò tán tó fún mi lówó ní gbogbo wọn. Mo ti ń tẹnu mọ́, kò tán tó mo dẹ̀ béèrè ₦5 lọ́wọ́ ẹnu gbogbo wọn pé fún mi lówó dátà. Mo ń ṣiṣẹ́ mi, mo ń ṣe tèmi fọ́lọ́hun ni. Mo ò sì kéwọ́n ní Markaz, ṣùgbọ́n mo lo tíra Sheikh Adam, bàbá Sheikh Adam, kọ́lọ́ bàbá kí bàbá Sheikh Adam àbá mọ̀dún tèmi, kọ́lọ́ bá lọ́rẹ̀ mi wọn, kó sì bá àtúnyẹ̀ wọn àlàáfíà tó pọ̀ fún wọn. Tọmọtọmọ wí, ó mọ iye ebú tó kà sí bàbá yẹn lára ní àbá mùdír. Eléyìí ibú ààrẹ ni wọ́n wá ń lọ́bí lédè pé wọ́n gbọ́dọ̀ fílẹ̀ o. Olórí ibú nìyẹn, wọ́n gbọ́dọ̀ fílẹ̀, wọn dáríjì ẹ̀ẹ́n. Ìwọ yẹ kí wọ́n súnlé. Tọmọtọmọ wí, oṣó yẹ kí wọ́n súnlé. Ṣé o mọ̀ kókó málàmù lé nígbà náà, bíyà prof ló, bíyà professor ló kó málàmù gbà, àbí kí ló tẹ́ ń pé málàmù, professor ló kó málàmù gbà náà, tó fi lọ bá ti fẹ́ ṣe àbòsí orí burúkú tó bá yí ẹ. Tọmọtọmọ wí, bá ti fẹ́ ṣe àbòsí tó bá lé ayé ẹ gbà náà, tó lọ sẹ́ni mọ́tẹ́jì sí málàmù, tó ń sọ fún wọn wípé bíyà kẹjọ kí gbẹ́yìn jọ dáwọ́ pọ̀, kẹjọ parapọ̀ ayé ẹ̀kọ́. Tọmọtọmọ wí, kẹjọ parapọ̀ kẹ fún nọ́mọ àwọn àfàyè sàlúnàkà àti bíyà Sheikh Jackman ṣá tí máa rántí. But máa rẹ̀ bí ayé kí mo kú lámọ́, mo kú lámọ́ yàn o, mo rí àrídájú ohun tó ṣe ni mo ṣe sọ. Tọ́bá sì ní tẹ́lẹ̀ wá sí pé nǹkan sórí bẹ̀rẹ̀ òótọ́ kìíní kan máa gbé jáde, kì í ṣọ̀rọ̀ èyí, kì í ṣọ̀rọ̀ báyọ̀ kọ́ kẹ́ni kan gbọ́. So ìwọ ló wá gba ẹnu ẹ̀ ń sìn kọ́ pé ẹnìkan bú ẹni yá, ó bú Mudiru, ó bá wà kẹ́ni kò ní ẹ dàrú wọ́n fún rẹ̀ gan kọ́. Ẹ̀yẹ mú fídíò kan láti fi bú Mudiru. Tẹ́ bá rí fídíò kan tí mo fi sọ̀rọ̀ nípa bàbá Mudiru, mo fi defend bàbá yẹn ni, kì í ṣe ká mo fi bú wọn. Mi ò ṣe lérí ibú bíi tiyín, èmi ò ṣe lérí ibú bíi tiyín. Ṣùgbọ́n tó bá ń bú mi lẹ́ni, wàhálà àti ẹnìyẹn máa bú mi lọ. Ṣùgbọ́n wọ́n sáyé tèmi wáyé pé ah, no, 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 àfáà yìí yan dáadáa ni. Mi ò tẹ̀lé wọn torí àbòsí, mi ò tẹ̀lé wọn torí àtẹnujẹ. Ìwọ ló rò bẹ́ẹ̀ torí pàtẹ àtẹnujẹ tó bẹ́yìn tẹ́ẹ̀ fi ṣorí burúkú, Òun lẹ́lẹ̀ pẹ́ nìkan ń ṣe ọ̀gẹ́tì ẹ̀, òun lẹ́yìn ló bí apẹ́ nìkan ń ṣe. Rárá o, àwọn òkì ń ṣe olórí búbí tí ó gbọ́. Now ìwọ wá ń sọ wípé wọ́n gbọ́dọ̀ gbé ní kìíní kan ẹ̀wọ́ ó bá àwọn àbá lọ ní wo níta ẹ̀yìn àfáwà nílọ ní, ẹ̀yìn àfáwà nílọ ní, àwọn abójú yín jẹ́ ni ẹ̀yà ìṣe kìíní kan wo àwọn abójú yín jẹ́ ọ̀dọ̀ bá ní pẹ́ ẹni sọ́pọ̀tà báyìí lórí ọ̀rọ̀ tó pé gbé mú fílísù pé kìíní kan. Eléri bu ni ẹ, tó bá kí n ṣe lérí pé lérí ibu ni ẹ, tọmọtọmọ wí. Ìwọ ń sọ wípé àlọ́run àbòsí àwọn tó ní wọn ń ṣe kíní kan, wọn ń ṣe kíní kan, wọn fún àbá náà, ẹ má bínú torí Ọlọ́run o, ẹ̀yin náà ń ṣàbòsí o. Tọmọtọmọ wí tó bá kúrò tó àwọn àbá yẹn lè fi wá jà fún tẹ́pá ìjà fẹ́ sìn. Tọmọtọmọ wí ń kọ́, tọmọtọmọ wí ó fẹ́ ni wá rọ́ọ̀fù gan. Ẹ wo ẹ̀yin èèyàn wa tẹ máa ń kọ́ọ̀tì fídíò, ẹ má wòlé máa kọ́ọ̀tì fídíò rú tiwa, torí pé ẹ lè ra burú kan tẹ̀mí ṣe, ẹ lè ra burú kan tí mo ṣe o, ẹ lè rí o. Èmi ọkọ̀ kì í sọ́pọ̀tà aburú mi, kì í sọ́pọ̀tà òfò ni. Tọmọtọmọ wí bóyá àwọn èèyàn ti gbàgbé ni, ẹ bá wọn náà máa gbé tìjáde kó máa rí, kó máa rántí ohun iṣẹ́ tó yẹ kẹ́yìn tẹ́ kó máa ń kọ́, tó yẹ ká máa ṣe iṣẹ́ tó yẹ ká máa ṣe nìyẹn, tẹ́ ń kọ́ ti fídíò. Ẹ bá tọmùtọmù wí gbé jáde kó lè bá a mọ olórí ibú ọmọ. Ó la ilaha illallah, ìwọ lè sọ̀rọ̀, ah ó máa ṣe o. Tọmùtọmù ìwọ lè lànà kó sọ̀rọ̀ wípé ẹ àyìn àfa ẹ gbọ́dọ̀ fílẹ̀ o, ẹ gbọ́dọ̀ fílẹ̀ o, bọ́bà mudir olórí ibú ni ẹ. Ta ló bọ́bà mudir tùwẹ̀ láyé? Ẹ tọmùtọmù wí, ta ló bọ́bà mudir, ta ló bàbá yẹn tùwẹ̀ láyé? Títorí bàbá yẹn lèmi àti ẹ ṣe dígbó lóhùn aṣọ, lèmi àti ẹ ṣe àjọ fi ọ àjọ àbí ó gbàgbé ni. Tọmọtọmọ ṣó gbàgbé ni? Ṣùgbọ́n kó torí ọ̀rọ̀ bàbá mudir ti máa ń pè ẹ́, ti máa ń pè ẹ́ lórí ọ̀rọ̀ bàbá mudir, ti máa ń pè ẹ́ pè ẹ́ pè ẹ́ ńgbà náà ló fi blọ́ọ̀kù mi, àbí ò blọ́ọ̀kù mi ńgbà yẹn ni tí máa pè sí náà bẹ́ẹ̀ ò ní lọ mọ́. Ẹ́ mo ń bẹ́rẹ̀ rẹ̀, ṣé ó gbàgbé ni wípé nígbà náà lọ́hùn mò ń pè ẹ́ nítorí àbá mudiru Markaz wípé kí ló ń ṣe báyìí fún náà, ìwà àfa ìgbà kan mo dẹ̀ bá ẹ sọ ṣojú gbà. Òun ló pẹ̀lú mu tó dọ̀tá láàrin àti dọ̀tá ara wa lẹ́ni, kódà ní tó ń pè ní brọ́dá ẹ lẹ́ni, àà mo tó ní tiwọn náà pè é gbà yẹn wípé kí ló ń ṣe báyẹn fún náà, gbà àbúrò sọ mi ò pè é ni. So ẹnu ẹ lè gbà lẹ́ni wípé ah yẹ ó mọ iye fídíò tó nìkan ṣe ń gbà yẹn tí wọ́n yìí nìkan ṣe fún àbá yẹn gbà náà lọ́hùn. Tó bá yẹ pé lóòótọ́ o, àwọn tó wá ń sọ pé àwọn fẹ́ jà fún bàbá lóòótọ́, wọn fẹ́ ṣàbòsí, tọ̀mùtọ̀mù yóò gbọ́dọ̀ lọ o, tọ̀mùtọ̀mù yóò gbọ́dọ̀ lọ o, tọ̀mùtọ̀mù yóò gbọ́dọ̀ lọ o, ẹ tọ̀mùtọ̀mù yóò gbọ́dọ̀ lọ o, tọ̀mùtọ̀mù yóò gbọ́dọ̀ lọ o, bọ̀bọ̀ tó sórí orí igun yẹn kò gbọ́dọ̀ lọ o, òun náà wà ń bẹ o, òun náà bú bàbá yín o, tó bá yẹ kó ṣe bàbá Mùdírì ẹ fẹ́ gbèjà àtàwọn bàbá tó kù, tọ̀mùtọ̀mù wí náà dá ó pọ̀lẹ́ tó bú bàbá Mùdírì ẹgbẹ́ òun náà, torí pé gbogbo fídíò tó fi gbọ́ bàbá Mùdírì gbà yẹn fídíò ọ̀tọ̀ọ̀tọ̀ ni tó sì níye. Ìwọ abúlé bẹ́ẹ̀ kọ́ ní máa delete ẹ̀, ó wà nílẹ̀, àwọn fídíò sí ẹ wà nílẹ̀, tọ̀mùtọ̀mù wí àwọn fídíò sí ẹ ó wà nílẹ̀ rẹpẹtẹ aláìníye táwọn èèyàn ní lọ́wọ́ rẹpẹtẹ. Tí bá ní káwọn èèyàn sẹ́ni fídíò, ok, ẹ̀yin èèyàn sẹ́ni fídíò ẹ̀ sí mi lórí WhatsApp mi sísìn, ẹ̀yin èèyàn sẹ́ni fídíò ẹ̀ sí mi, wà á rí pé àwọn èèyàn máa kọjá rẹpẹtẹ fún ẹ̀sìn rẹpẹtẹ, wà á rí pé wọ́n nílẹ̀ àwọn èèyàn ní wọ́n ní fídíò ẹ̀ lọ́wọ́ rẹpẹtẹ, ó lè dìlítì ẹ̀ kó lọ láyé. Wáyé kí wá bí ẹ léèrè, fídíò mélòó ló wá ṣe o tó fi tún ọ̀rọ̀ ẹ ṣe? Fídíò mélòó ló ṣe tọ̀mùtọ̀mù wí tó fi kéde o tó fi tún ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ tó ṣe tó tún ṣe? A máa ṣe o. Ṣùgbọ́n wọ́n lé ní wọ́n ti dẹni dáadáa lé ní. A máa ṣe o. Ìwọ ti dẹni ire, ó ti dẹni ire lé ní tọ̀mùtọ̀mù wí. Allah Akbar. Well, kò sí problem. Ṣùgbọ́n orí ìyá ẹ, orí bàbá ẹ, á tì ẹ lẹ́yìn bó ṣe ń bá lọ yẹn, wàá fi ẹnu kọ. Ṣùgbọ́n mo ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n tó bá yẹ pé ọmọ ọkọ wa nìyẹn tó ń sọ pé bí wọ́n ṣe wà tó ń fọwọ́ ń gbá egungun àyà, tó ní pé òun fọwọ́ ń gbáyà, tó ń fọwọ́ gbé egungun, tó ń fọwọ́ gbáyà, Tó bá yẹ pé wọ́n bí ẹrẹ tọmọtọmọ wí pé wọ́n bí ẹ dáadáa débẹ̀, pé bàbá àti ìyá ẹ bí ẹrẹ, ṣé mo bẹ́ẹ̀ lára wọn ti fi attack ti fi mo eléyìí tí mo sọ, mo attack ẹ pẹ̀lú ẹni o. Ìdí ẹ̀mí fi ṣe ni wípé o ti kúrò mọ́ mi rí, o ti kúrò mọ́ mi rí. Now, tó bá yẹ kó bí ẹrẹ sórí, tó bá yẹ pé bàbá ẹ ló bí ẹ, kó dẹ̀ jọ́ ọmọ ọkọ lóòótọ́, bó ṣe ń pè é pé ọmọ ọkọ ni ẹ, àtàwọn òṣì èèyàn tó ń tì ẹ, tọmọtọmọ, tó bá bí ẹrẹ, ẹni tó ń pè ní bàbá nílò òbú, ìwọ dárúkọ ẹ. Tó bá yẹ pé ọmọ ọkọ ni ẹ, ìwọ dárúkọ yìí pé bàbá nílò òbú, o dárúkọ ẹ pé lágbájá ni mo ń pè ní bàbá nílò òbú. Number one. Ẹ̀kejì, ẹni tó ń pè ní Mufilisu wáyé, tó yẹ kó wọ fúnra ẹ ní Mufilisu wáyé bídò nìyẹn, tó wá ń pè nìkan ní Mufilisu wáyé, ẹni tó ń pè bẹ́ẹ̀ yẹn, ìwọ dárúkọ ẹ. Ó gbọ́n ọ̀rọ̀ tó máa ń sọ yẹn, kó wá sọ tẹ̀lé. Tó bá ti dárúkọ ẹ̀ tán, ọ gẹ́tì ẹ̀, àbí kó má tiẹ̀ sọ tẹ̀lé gan, kó sọ pé ẹ bí máa ń sọ fún Mufilisu wáyé láìjọjọ yìí, ẹ tí mo máa ń tó ń jẹ́ bẹ́ẹ̀ ni ẹ bàbá nílò òbú ẹ tó ń agùnmánìyẹ ẹ tí jẹ́ bẹ́ẹ̀ ni bí yàrá bọ́nú ẹ̀, orí ẹ̀ àgbẹ̀. Ṣé wọ́n pé ó mọ̀ pé orí ẹ̀ ń wúkọ́, ẹnu ẹni ò wúkọ́, but agbárí ẹ̀ ń wúkọ́ tẹ́tẹ́lẹ̀, agbárí ẹ̀ ń wúkọ́, but nísìn orí ẹ̀ wá gbẹ, ó tẹ̀ sí nínú gàgà níbi méjì mẹ́ta kan nínú orí nípa kò orí ẹ̀ báyà plot. Ó wà ní kankan mọ́ rárá, ó ní ní irun mọ́ lórí rárá, gbogbo pàkọ́ ẹ̀ ó ní ní kankan bẹ́ẹ̀ mọ́. Ìyẹn jẹ́ number two. Ẹlẹ́kejì, ẹlẹ́kẹta ni wípé ọmọ tó ń sọ wípé ah, ọmọ tó gbọ́njúmọ́ yẹ ti bàbá ẹ̀ yẹn tó bá lórúkọ jẹ́ ń jọ́ sí, ìwọ dárúkọ ẹ̀. Tó bá yẹ kó bá ẹ̀ bí ẹ rí. That is number three. O get here. Ṣùwárí Dr. Alábẹ́rẹ́ tó ń yàkàyàkà tó ní pé Dr. Alábẹ́rẹ́ òkè nìkan olórí ibú ọmọ ń bá tẹ̀fẹ́ tọrọ owó lọ́wọ́ Dr. Alábẹ́rẹ́ ń jọ́ sí, ó máa pé orúkọ wọn fúùlì. Àbúgbàgbé ni pé wọ́n fẹ́ dá sọ́mọ́láṣí kan, ó máa pé orúkọ wọn fúùlì. Ó fi láti ó fi ah, ó máa ṣe o, ó fi bí oṣù mélòó kan ó fi béèrè owó mọ́láṣí, ó rí 40,000 ṣàjọ. Ó wà nípa yẹ bàjẹ́, ₦40,000 ó rí ṣàjọ lórí pé òun béèrè owó fún mọ́láṣí ilé Ọlọ́run. Tọ̀mùtọ̀mù wí. Now, ṣé wàá rí tó bá yẹ kó tó bẹ́ẹ̀, tó bá kọ́ bí ẹrẹ Dr. Alábẹ́rẹ́ tó ń sọ yẹn, ìwọ dárúkọ ẹ̀. Dr. Alábẹ́rẹ́ ní dárúkọ ẹ̀ pé ẹ tó ní Dr. Alábẹ́rẹ́ eléyìí. Tó bá bí ẹrẹ, tó bá lè sọ eléyìí, ṣé gbọ́n tó ń sọ yẹn, òun gbó ni, ó dẹ̀ máa gbókú ni. Gbọ́, ajá ó bá gbó títí títí, tó bá ti dákẹ́, yóò padà dìgbòlugi ni. Dìgbòlugi ẹ̀, wọ́n padà jugi fún, àbíkọ́ yìn lọ́rùn, àbíkọ́ kọ́ fún, àbí kọ́ lọ tì wọ́n bí, àbíkọ́ kọ́ jù sínú kọ́ fọ́gi mọ́dún kó lọ dànù. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ó padà já sí. Bóyá sọ yẹn, tó bá lè dárúkọ, tó gbóyà dárúkọ, táwọn tó ń tí ẹ̀yàn lè tiẹ̀ níbi kókó dárúkọ, tó bá ń gbọ́ òkò ṣòfò òfò ló ń ṣe. Ẹ bọ́dọ̀ mi ṣe rí sí ẹni yẹn. Mo fi léyìí kí ni o, mo fi léyìí ṣe kí ni, mo fi léyìí, mo kàn fi kí yín ni látòrí bàbá oníkọ̀ọ́kọ́ aláǹgbà àti wọ́ wèrè olórí borí borí igun yẹn, bí olórí borí àkàlàmàgbò ń bá ẹ̀ mo ṣe padà bọ̀. Ọ̀rọ̀ gẹ́tì ẹ̀, mo ṣe kí ni, mo ṣe ń padà bọ̀. Ẹ̀yin abọ́wọ́ ẹni yá wa alùbáríkà, Ọlọ́run jẹ́ kó bàjẹ́ fún yín lágbára Ọlọ́run. Ẹ gbọ́ mi yé, kò ní dàrú fún yín lágbára Ọlọ́run. Tó náà bá ti ṣe fún yín lórí òní kò ní bàjẹ́. Gbogbo ẹni tẹ́ ń pè, tẹ́ ń kí wa, tẹ́ ń ṣe gbogbo ẹ̀, tẹ́ ń bẹ̀rẹ̀ àlàáfíà fún sáyé tẹ́ ń bẹ̀rẹ̀ àlàáfíà tiwa náà, tẹ́ ń ṣàdúrà, Ọlọ́run jẹ́ ó dáa fún yín o. Ọlọ́run ní fi aburú kàn yín náà, kò sì ní fi ọmọ yín dá yín láàmú lágbára Ọlọ́run. Gbogbo ọmọ tí yín náà, Ọlọ́run jẹ́ ní àlùbáríkà ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run. So ẹ̀yin tẹ́ ti ń ṣí èrè, tẹ́ ti pé ẹ̀yin tí ń ṣe wọ́n kan fún yín, ẹ kọ́ máa ṣe pé fáwọn ọmọ yín ní gbogbo tẹ́ ṣẹ́, Ọlọ́run jọ máa mọ́ ọmọ yín bẹ́ẹ̀ láti orí àkọ́bí yín, láti orí àkọ́bí yín dé àbígbẹ̀yìn yín. Ohun tẹ́ tọrọ fún wa yẹn, Ọlọ́run jọ orí bẹ́ẹ̀ fún gbogbo wọn, kò sì ní yẹ̀ wọ́n, sì ní bọ́nú ẹ̀. La hawla wala quwwata illa billahi al-azim. Mi ò ní jù báyẹn lọ, kọ́nà bá kó gbà ní ìbádá fún wa. Àsìkò Magrib ti tó ń bí. Ẹni tẹ́ ní pé fẹ́ pè wọlé, ẹ má bínú, mi ní lè gbà kọlù. Ṣe gbọ́, torí Ọlọ́run, mo ní lè gbà kọlù. Ẹ àtúpàdé ìjọ mi ọjọ́ rí. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.